Ọ̀rọ̀ àṣẹ. Abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ ní Kaftan Television Yorùbá Channel 132, gbogbo ọjọ́ ìsinmi, bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá ọ̀rọ̀ àṣẹ.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Lórí StarTimes.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Channel 132.
Lọ́wọ́ ogun ayé.
Wọ́n pàdé Jésù Kristi.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Ó máa bá ẹ ṣe tirẹ̀.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Ẹ ṣé, mo rí àánú gbà o. Ẹ ṣé, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Kí lẹ wí? Ẹ ṣé, mo rí àánú gbà. Ayérayé ló ṣe mí lóore. Ẹ ṣé, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo ní káre ó bá mi.
Yes, Lord.
Káre bá mi o. Káre ó bá mi. Ó kú iṣẹ́ o. Lórí ayé mi, lórí ayé yín. Káre ó bá mi.
Bá mi o.
Hey. Ó kú iṣẹ́ o. Mímọ́ mímọ́ nínú ọlá ńlá. Káre ó bá mi. Ó kú iṣẹ́ o. Bẹ́ẹ̀ ni, ó kú iṣẹ́ lórí ayé wa, ó kú iṣẹ́ lórí gbogbo ojú tó ti darapọ̀ mọ́ wa lénìí àti gbogbo etí tó ń gbọ́ wa níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa. Kájọ gbóhùn orin sókè, kájọ gbé ohùn ìyìn ọpẹ́ sókè wípé Ọlọ́run ò ṣe, ò káre, ó kú iṣẹ́ lórí ayé wa, lórí orílẹ̀-èdè yìí pàápàá, lórí gbogbo nǹkan tó so mọ́ wa pátápátá. Ọlọ́run ló ń ṣiṣẹ́. Ẹ jẹ́ kájọ máa gbéga, ká máa yìn lọ, ká máa ṣe lọ́ba. Ó lé náà ni mo fi ń kí yín káàbọ̀ sórí ètò Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ lórí Kaftan Television Yorùbá tìyín lè tẹ̀ tí ń dúró dè ní gbogbo ọjọ́ ìsinmi pátápátá ní dédé aago 4:30 sí aago 5. Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ, wákàtí tí ogun máa ń ṣẹ́, wákàtí tí ìdè máa ń já, wákàtí tí Ọlọ́run máa ń lo ìránṣẹ́ Ọlọ́run alààyè tí ẹ̀ gangan fún wa. Ọmọ Ọlọ́run ni wọ́n, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n. Bàbá wa Israel Olúwaṣeun Akínwándé, wọ́n sì wà ń kàlẹ̀ náà báyìí, wọ́n ti wà ń digbí. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjò. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ orílẹ̀-èdè Kaftan Television Yorùbá ó náà lẹ́tí bára yín ní ọ̀sán yìí. Ẹ láláì dé ìnà pẹ̀lú, ẹ jẹ́ ń tètè mú ojú bàbá wa wá sí afẹ́fẹ́ kí wọ́n lè bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu, nítorí pé gbogbo ogun ọjọ́ pípẹ́ nínú ayé wa ó máa fi ẹsẹ̀ fẹ́ láṣẹ Ọlọ́run ọba. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Àǹtí Ọlá, yóò dára fún yín o.
Yes, sir. Àmín Jésù.
Àdúrà tí mo gbà fún yín ni wípé torí Nàìjíríà ti wọnú ọdún tuntun báyìí.
Yes, sir. Bẹ́ẹ̀ ni.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹ máa bá ojú rere pàdé.
A ti wà nú ọdún tuntun. Àmín Jésù.
Lórúkọ Jésù, òkè òkè lẹ máa máa lọ.
Àmín Jésù.
Ẹ ní wálẹ̀ láéláé.
Àmín Jésù.
Mo gbàdúrà fún iléeṣẹ́ Kaftan, iléeṣẹ́ yìí ò ní jóná.
Àmín Jésù.
Ní lóbi gíga wọ́n ti máa máa gbúrò iléeṣẹ́ yìí.
Oh yes.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Mo kí gbogbo ara lé o. Mo sọ tẹ́lẹ̀ sí gbogbo ẹni tó ń wò mí wípé ojú yín ò ní fọ́.
Àmín Jésù.
Àṣẹ Olúwa ni mo fi gbàdúrà fún yín o. Etí yín ò ní di.
Àmín Jésù.
Ohun tó ń mú ayé yín, tó ń mú ogun tó sọ ara rẹ̀ dógun nínú ayé yín, tẹ́ ẹ fi ń sáré kiri. Mo gbàdúrà lónìí, ẹ ó pe Ọlọ́run ní ológun gbógun mi.
Hey, ológun gbógun mi.
Lórúkọ Jésù, ó máa gbógun ayé yín mẹ́.
Àmín Jésù.
Ìrìn àjò tá a fẹ́ rìn lénìí, ó pọ̀ díẹ̀. Àdúrà dẹ̀ máa pọ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi, bí àṣẹ Olúwa ṣe ń jáde, mo fẹ́ kẹ́ ẹ máa ṣàmì pẹ̀lú agbára àtokun nítorí wípé ojú rere Ọlọ́run máa wá yín rí.
Oh yes. Oh, yes. Àmín Jésù.
Àánú Olúwa máa fọhùn lórí ayé yín.
Àmín Jésù.
Nàìjíríà ó ti rí ojú rere pàdé. Tó bá rí bẹ́ẹ̀, ojú rere Ọlọ́run máa tú ìlú yìí ṣe.
Àmín Jésù.
Àǹtí Ọlá, ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni ojú rere láti òkè wá.
Yes, sir. Ojú rere láti òkè wá.
Ẹni tó bá ojú rere Ọlọ́run pàdé, ó ti ṣoríire.
Ó ti ṣoríire.
Ẹni tó rí ojú rere gbà, ayáyàgàdàbà, òun lórí nǹkan, òun lórí nǹkan rẹ̀ gbà.
Yes, sir. Oh yes.
Ẹgbẹ́ ohun tí Bíbélì wí ni.
Yes, sir.
Bíbélì sọ yìí pé ẹni tó rí aya rere fẹ́, ó ní orí Ojú rere lọ́dọ̀ Ọlọ́run.
Ó rí ojú rere.
Nǹkan tó ń pè ní ojú rere ni pé nǹkan tó dáa.
Kan tó dáa. Yes, sir.
Nǹkan tó ń pè lójú rere ni wípé nǹkan tí ọkàn èèyàn fẹ́ tó múnú ènìyàn dùn.
Oh yes.
Mo bí Ọlọ́run lọ́sàn-án yìí.
Lórúkọ
Gbogbo àwọn tó wọ̀ mí tó rí àmì ṣe.
Lórúkọ Jésù.
Àṣẹ Olúwa ni mo fi gbàdúrà fún yín.
Oh, yes.
Ojú rere tí ò wọ́pọ̀.
Hey.
Ojú rere máa ń rìn pẹ̀lú àánú ni o.
Yes, Lord.
Ẹ ti ṣàmìyẹn lọ́sẹ̀, ó yá, ẹ bá a pàdé.
Àmín Jésù.
Kí lóhun tó ń pè lójú rere?
Hey.
Ojú rere ni ìrànwọ́.
Ìrànwọ́.
Ìrànwọ́, ohun tí agbára èèyàn ò ká.
Hey.
Ohun tí òye èèyàn ò lè ṣe.
Tí ò gbé.
Ohun tí capacity àti agbára èèyàn ò lè ṣe.
Oh yes.
Ó dẹ̀ bá ojú rere pàdé.
Káì káì.
Ó dẹ̀ ṣe ní ìrọ̀rùn.
Hey.
Nǹkan tó ń pè lójú rere nìyẹn.
Oh yes.
Àwọn 2,000 people tó rí àmì ńlá ṣe nínú ọ̀sẹ̀ yìí, ìrànwọ́ tó kọjá agbára yín, ìrànwọ́ tó kọjá òye yín, ìrànwọ́ tó kọjá ìmọ̀ yín, bẹ́ẹ̀ bá ti ṣàmì lórúkọ Jésù, ó yẹ bá a pàdé.
Lórúkọ Jésù. Hey. Kábíyèsí o. Olúwa o. Màlídà yìí kàbà. Àmín Jésù.
Àǹtí Ọlá, kí ni nǹkan tó ń pè ní ojú rere?
Yes, sir. Ojú rere.
Ojú rere ni pé ìrìn àjò tó yẹ pé téèyàn bá rìn fúnra rẹ̀, in the next 30 years, ó lè má débẹ̀.
Hey. Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n láàárín 30 days, láàárín 30 days, ó dẹ̀ débẹ̀, ó kọjá bẹ̀.
Hey. Ọlọ́run o. Káì, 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 káì.
Nǹkan tó ń pè lójú rere ni o.
Ojú rere nìyẹn.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé ìyá àti bàbá tó wò mí.
Oh yes.
Ayé ẹni tó wò mí ẹni mò ń sọ sí o.
Lórúkọ Jésù.
Ojú rere tó o máa fi rí gbà láàárín àìpẹ́ ọjọ́, tó o bá ti ṣàmì, ó yá, bá a pàdé.
Bàbá o. Hey. Àmín Jésù.
Bíbélì sọ wípé Obedi-Ódómù bá ojú rere pàdé.
Yes, sir. Oh yes.
Ẹni tá a rò pé kò lè pàgọ́, ó dẹni tó ń kọ́lé alárinrin.
Bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn o.
Kábíyèsí o. Okay.
Wọ́n wò ó pé ta ni ò ní value núùlù mọ́, ta ni kò tiẹ̀ tó nǹkan mọ́, ta ni àwọn tiẹ̀ lè gbé àpótí ẹ̀rí sílé ẹ̀ tó jẹ́ pé kò sí nǹkan tó fẹ́ tó bá tiẹ̀ ṣẹlẹ̀ sí, kò sẹ́ni tó fẹ́ dùn.
Hey. Kábíyèsí o. Kábíyèsí o. Hey.
Wọ́n wò ó pé wẹ́ Obedi-Ódómù ò jẹ́ nǹkan kan mọ́.
Bàbá o.
Ayé tí ń wù ẹ́, wọ́n ti sọ ẹ́ lórúkọ, ó ti dàbí pé ò jẹ́ nǹkan kan, ó ti dàbí pé ò tó nǹkan kan.
Hey.
Ẹgbọ́n tó ṣẹlẹ̀ sóbedi-Ódómù o.
Yes, sir.
Ojú rere àti àánú wáyé rẹ̀ rí.
Hey.
Wọ́n gbé àpótí ẹ̀rí sí ilé rẹ̀.
Kábíyèsí.
Wọ́n rò pé bóyá kò tiẹ̀ pa àbí kó kú, nítorí pé tó bá kú kò jẹ́ nǹkan kan.
Hey. Kò wúlò.
Ṣùgbọ́n àpótí ẹ̀rí ó yí àgbègbè Obedi-Ódómù padà.
Kábíyèsí. Jésù Kristi.
Láàárín oṣù 3, Obedi-Ódómù di ẹni tó kọ́lé.
Lórúkọ Jésù. Màkàdàyídà kàsátà dàyàdà.
Láàárín oṣù 3, Obedi-Ódómù dẹni tó di ọlọ́lá.
Lórúkọ Jésù.
Láàárín oṣù 3, Obedi-Ódómù ó dẹni tó ń lo mọ́tò.
Màlídà kàyídàbà.
Láàárín oṣù 3, ẹni tí ayé ò pọ́nlé, ẹni tí ò ní aṣọ iyì, ẹni tí ayé rò pé kò tó nǹkan, láàárín oṣù 3, ìgbésí ayé àti ìtàn ayé rẹ̀ yí padà.
Màdíkà yídàbà. Lórúkọ Jésù. Hey. Bàbá o. Oh, yes.
Èèyàn kan rí àmì ṣe.
Mádàkàdà yídà
Ojú rere tí ò wọ́pọ̀, ojú rere tó máa gbé ẹ débi ńlá, ojú rere tó máa sọ ẹ́ dẹni ńlá.
Ojú rere Lórúkọ Jésù.
Tó o bá ti ṣàmì lọ́sẹ̀ yìí, ó yẹ bá a pàdé.
Àmín Jésù.
Mo ní bá a pàdé.
Àmín Jésù.
Àǹtí Ọlá, kí ni nǹkan tí mò ń sọ?
Yes, sir. Oh yes.
Ta lẹni tó bójú rere pàdé?
Hey.
Ẹni tí ayé ti sákì, ẹni tí ayé ti wò pé nǹkan rẹ̀ ò lè ti ọdún ẹ̀ jáde mọ́.
Wọ́n ti pa tì. Kábíyèsí o.
Ẹgbọ́n nǹkan tó sọ ni. Wọ́n ní ìjọ ohun rere wà lè ti Násárẹ́tì Adẹ̀bí Jésù Olùgbàlà ní Násárẹ́tì, olùgbàlà aráyé.
Násárẹ́tì jáde wá bí. Oh yes.
Ó ti Násárẹ́tì jáde.
Jáde.
Násárẹ́tì jẹ́ ibi tí ibùjẹ ẹran, Ibi tí àwọn ènìyàn ti ṣákì, ṣùgbọ́n olùgbàlà jáde níbẹ̀.
Láti bẹ̀.
Kò sí bá a ṣe fẹ́ sọ̀tọ̀ olùgbàlà tá à ní sọ Násárẹ́tì.
Oh yes.
Násárẹ́tì rí ojú rere.
Ó rí ojú rere.
Bákan náà, mo sọ tẹ́lẹ̀ sórílẹ̀-èdè Nàìjíríà yìí, ojú rere sórílẹ̀-èdè yìí, ó yá kó bá a pàdé.
Àmín Jésù.
Ìwé Psalm 102 verse 13, kí ni nǹkan tó sọ ń bẹ̀ yẹn? Bá mi sọ.
Psalm 102.
Verse 13.
Verse 13.
Kí ni nǹkan tó sọ ń bẹ̀? Ẹ bá mi kà.
Ìwọ ó dìde.
Ó ní Olúwa yóò sì dìde.
Ìwọ ó ṣàánú fún Síónì.
Olúwa yóò sì ṣàánú fún Síónì.
Nítorí ìgbà.
Nítorí ìgbà.
Àti ṣe ojú rere sí i.
A ti ṣe ojú rere sí Nàìjíríà.
Nítòótọ́.
Nítòótọ́.
Àkókò náà dé.
Àkókò náà rèé o. Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe.
Eh, eh, eh.
Olúwa lòun yóò sì dìde láti ṣe ojú rere sí ìlú Nàìjíríà.
Oh yes. Yes, Lord. Yes, Lord.
Àkókò náà rèé o.
Yeke sátádayàdàbà.
Bó o bá ti ṣàmì, adùn orílẹ̀-èdè yìí àjọ máa jẹ́ ni.
Eh, eh, eh. Àmín Jésù.
Ọrọ̀ orílẹ̀-èdè yìí àjọ máa jẹ́ ni.
Àmín Jésù.
Èèyàn kọ́kọ́ pariwo ojú rere.
Ojú rere.
Àǹtí Ọlá, ojú rere ò kì í dárìn.
Yes, sir. Hey.
Ojú rere máa ń rìn pẹ̀lú àánú.
Hey.
Ojú rere máa ń rìn pẹ̀lú ìrànwọ́.
Olúwa o.
Ojú rere máa ń rìn pẹ̀lú ìgbéga.
Hey.
Ojú rere máa ń rìn pẹ̀lú ìṣẹ́gun.
Mádìkà díàbà.
Ojú rere máa ń rìn pẹ̀lú ìdáǹdè.
Lórúkọ
Èmi ò mọ ohun gangan tí ayé rẹ fẹ́ nílò ojú rere fún.
Hey.
Bó o bá ti ṣàmì, ó yá bá ojú rere pàdé.
Yes. Àmín Jésù.
Ó ní òun yóò sì dìde, yóò sì ṣàánú fún Síónì.
Hey.
Ojú rere ń rìn pẹ̀lú àánú.
Pẹ̀lú àánú.
Ẹni tó bá ojú rere pàdé ni ẹni tá a ṣàánú fún.
Oh yes.
Mo gbàdúrà, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́sàn yìí, ojú rere tí ò kọ́ mọ̀, ojú rere tó ń rìn pẹ̀lú àánú, ojú rere tó ń rìn pẹ̀lú ìrànwọ́, ojú rere tó ń rìn pẹ̀lú ìgbéga, bó o bá ti ṣàmì, ó yẹ kó o bá pàdé.
Lórúkọ Jésù. Ojú rere tí ò kọ́ mọ̀. Ojú rere tó ń rìn pẹ̀lú àánú. Ojú rere tó ń rìn pẹ̀lú ìrànwọ́. Pẹ̀lú tó ń rìn pẹ̀lú ìgbéga. Lórúkọ Jésù. Àmín Jésù.
Ta lẹni tó nílò ojú rere?
Hey.
Àbí ta ni Ọlọ́run fi ojú rere tó ń dojú ojú rere kọ?
Hey, Olúwa.
Nínú ìwé Psalm 5 verse 12, Psalm 5 verse 12.
Orin Dáfídì.
Ó ní- Orin Dáfídì orí 12.
Orí kejì.
Orí karùn-ún.
Orí karùn-ún.
Orí karùn-ún, ẹsẹ̀ 12.
Ẹsẹ̀ 12.
Ẹsẹ̀ 12. Kí ni nǹkan tó sọ ń bẹ̀? Ẹ bá mi kà.
Ó ní nítorí
Ẹ gbọ́ nǹkan tó wí mẹ́yìn. Ó ní nítorí ó ní Olúwa
ìwọ Olúwa ni yóò bùkún fún olódodo.
Ẹ máa gbọ́ o, ta ni ẹni tí ó ní ojú tó bá ojú rere pàdé lọ́dọ̀ Ọlọ́run? Ó ní olódodo.
Hey.
Ẹ gbọ́, ó ní Olúwa yóò sì bùkún olódodo.
Yes. Ojú rere ni ìwọ ó fi yí i ká bí asà.
Ẹ gbọ́, ó ní Olúwa yóò sì fi ojú rere yí olódodo ká bí asà.
Yéé.
Èyí túmọ̀ sí wípé ẹni tó nílò ojú rere, ẹni tó máa bọ́ ojú rere pàdé lọ́dọ̀ Ọlọ́run, òun ni ẹni tó jẹ́ olódodo.
Hey.
Ìwọ tó nílò ojú rere lọ́sẹ̀ yìí, o nílò láti jẹ́ olódodo.
Bẹ́ẹ̀ni. Olódodo.
Kí orílẹ̀-èdè Nàìjíríà kó tó bá ojú rere pàdé, a nílò láti jẹ́ olódodo.
Olódodo.
Ẹ bá mi sọ fún wọn, gbogbo olórí, gbogbo ẹni tó wà ní ipò, fún wa láti bá ojú rere Ọlọ́run pàdé, a nílò láti jẹ́ olódodo.
Láti jẹ́ olódodo.
Ó ní yóò sì fi ojú rere yí olódodo ká bí asà.
Rere. Hey.
Yóò fi ojú rere. Èyí túmọ̀ sí pé olódodo tó o bá ti jẹ́ olódodo, ohunkóhun tó o bá ti dáwọ́lé, ó máa yọrí sí rere.
Yí olódodo ká bí asà. Oh yes.
Èyí túmọ̀ sí pé tó o bá ti jẹ́ olódodo, kò sí ohun tó lè dá ẹ dúró.
Hey.
Tó o bá ti jẹ́ olódodo, àṣeyọrí ní tiẹ̀ ní gbogbo ọ̀nà.
Oh yes.
Mo bẹ̀ Jésù láàárọ̀ yìí.
Hey.
Agbára láti jẹ́ olódodo lọ́sàn yìí.
Agbára láti jẹ́ olódodo.
Tó o bá ti ṣàmì, Olúwa kó gbé ní ẹ.
Àmín Jésù.
Ẹni tó Bá ojú rere pàdé.
Yes, sir.
Òun ni ẹni tó jẹ́ olódodo.
Òun ló lódodo.
Òun ni olódodo.
Hey.
Òun ni olódodo.
Yes, sir.
Òun ni olódodo.
Hey.
Ó ní olódodo yóò sì ní àyà bíi kìnìún.
Oh, yes.
Ẹni tó ní àyà bíi kìnìún, olódodo ni.
Olódodo ni.
Òun ló máa bá ojú rere pàdé. Òun ló máa dúró níwájú àwọn ọba.
Oh, yes.
Òun ló máa dúró níwájú àwọn èèyàn pàtàkì.
Hey.
Olódodo ni. Ẹnì kejì, ẹnì kejì.
Olódodo ni. Yes, sir.
Ta lẹni tí ó nílò ojú rere tó bá ojú rere pàdé lọ́dọ̀ Ọlọ́run?
Máa rí ojú rere.
Ó ní ìwé Proverb orí 12 ẹsẹ̀ 2.
Ìwé Òwe.
Ìwé Òwe orí 12 ẹsẹ̀ 2. Ìwé Òwe orí 12.
Orí 12.
Orí 12 ẹsẹ̀ 2. Ẹni tó bá ojú rere pàdé, ẹni tó rí ojú rere Ọlọ́run gbà.
Ó ní, ènìyàn rere
Ó sọ pé, Ẹ gbóhùn tó sọ, ènìyàn rere
ní ojú rere lọ́dọ̀ Olúwa.
Ó rí ojú rere gbà lọ́dọ̀ Ọlọ́run.
Ṣùgbọ́n ènìyàn ètè,
Ènìyàn ète, ènìyàn burúkú.
Búburú ni yóò dá a lẹ́bi.
Ẹgbọ́n, Bíburú ọṣẹ ọwọ́ ẹ̀ ló máa ṣe kíni?
Ló máa dá a lẹ́bi.
Ẹgbọ́n ohun tí Bíbélì sọ. Ẹnì kejì tó rí ojú rere gbà lọ́dọ̀ Ọlọ́run, òun ni ènìyàn rere.
Ènìyàn rere.
Ẹni that means pé gbogbo rere tó o bá ti ń ṣe, ó qualify level ojú rere tó o máa bá pàdé. Olófin ohun tó bá gbìn ni wọ́n yóò ká.
Bẹ́ẹ̀ni,
Ohun tó bá gbìn ni wọ́n yóò ká. Lórí òkè tàbí pẹ̀tẹ́lẹ̀. Ohun tó bá gbìn ni wọ́n Gbogbo rere tó o bá ti ń ṣe, òun ni level ojú rere tó o máa fi bá pàdé lọ́dọ̀ Ọlọ́run.
wọ́n yóò ká. Hey. Oh yes.
Bíbélì ni pé ẹni tó rí ojú rere gbà, òun ni ẹni tó jẹ́ ènìyàn rere.
Òun lè yàn rere.
Àṣẹ Olúwa ni mo fi gbàdúrà fún ẹ. Agbára láti jẹ́ ẹni rere.
Oh, yes.
Lórúkọ Jésù, ó yá, gbà á.
Àmín Jésù.
Nítorí pé o nílò ojú rere. O gbọ́dọ̀ jẹ́ ènìyàn rere láti bọ́ ojú rere pàdé.
Bẹ́ẹ̀ ni sà. Oh, yes. Bẹ́ẹ̀ ni.
Àṣẹ Olúwa ni mo fi gbàdúrà.
Hey.
Gbogbo ibi tó o bá ti dé lọ́sẹ̀ yìí.
Lórúkọ Jésù.
Gbogbo ibi tó o bá ti fọsẹ̀ tọ̀ lọ́sẹ̀ yìí.
Lórúkọ Jésù.
Ojú rere tí ò wọ́pọ̀.
Ojú rere tí ò wọ́pọ̀.
Lórúkọ Jésù, ó yẹ kó máa dáwọ̀n fún ẹ.
Àmín Jésù.
Ó ní òun yóò sì dìde nítorí Síónì.
Ee, bẹ́ẹ̀ ni.
Ó ní òun yóò sì fi ojú rere yí i ká.
Oh yes.
Àṣẹ Olúwa ni mo fi gbàdúrà.
Bẹ́ẹ̀ ni.
Lónìí, gbogbo ibi tó o bá ti ń lọ, ó yá kó máa rójú rere.
Oh yes. Àmín Jésù.
Gbogbo ohun tó o bá ti dáwọ́lé, ó yá kó máa bá àánú Olúwa pàdé.
Ee. Àmín Jésù.
Ta ni ẹnì kẹta tó bá ojú rere pàdé?
Ee.
Ta ni ẹni tí a fún ní ojú rere láti ọ̀dọ̀ Ọlọ́run?
Ee.
Ìwé Òwe orí 11 ẹsẹ̀ 27.
Ìwé Òwe orí 11.
Orí 11 ẹsẹ̀ 27.
Verse 27.
Verse 27. Ta lẹni tó rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run? Ẹni tí ò ṣẹ̀tàn, ẹni tó ṣohun gbogbo pẹ̀lú ọkàn nítòótọ́.
Ẹni tí ó fi ara rẹ̀ balẹ̀.
Ẹgbọ́n, ẹnì kẹta ni pé ẹni tó fi ara rẹ̀, tí ò ṣe wàdùwàdù, tí ò ṣe gìràgìrà, tí ò fi ète kó fi gba èrú, tí ò fi èrú gbàbùkún, ẹni tó fi ara rẹ̀
balẹ̀ wá rere.
Tó fi ara rẹ̀ wá rere.
Á rí ojú rere.
Ó máa rí ojú rere. Tẹ́ni tó fi ara rẹ̀ wá rere, ó máa rí ojú rere. Ẹ gbọ́ ohun t'Olúwa sọ o. Tálẹ́ni tó fẹ́ gba ojú rere? Ẹ tó farabalẹ̀, tí ò fi èrú gba ìbùkún.
Ẹ tó wá rere. Ee.
Ẹni tó farabalẹ̀, tí ò ṣe èké, ẹni tó farabalẹ̀, tí ò ń ṣe oníjìbìtì, tí ò ń ṣọlẹ̀, ẹni tó farabalẹ̀, òun ló máa rí ojú rere.
Malika Dayidaba. Yes, Lord. Oh yes.
Mo bẹ̀ Ọlọ́run Ẹlẹ́dùmarè, agbára láti farabalẹ̀, láti jẹ́ ẹni rere.
Ee. Oh, yes.
Tó o bá ti ṣàmì, Ọlọ́run kò gbé lu ẹ́.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí pé ẹni tó rí ojú rere gbà lọ́wọ́ Ọlọ́run, òun ẹni tó farabalẹ̀ ṣe rere, tí ò ń ṣe oníwàdùwàdù, tí ò ń ṣe oníjìbìtì, tí ò ń ṣe olè, tí ò kì í ṣe wọ̀bìà, òun ló rí ojú rere gbà lọ́wọ́ Ọlọ́run.
Ẹ o. Yes, Lord. Oh yes. Oh yes. Oh yes. Oh yes. Ee.
Àṣẹ Olúwa ni mo fi gbàdúrà lọ́sàn-án.
Ẹ o.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi yìí o, èmi ò mọ ibi tí ayé ti dá yín dúró sí.
Ee. Lórúkọ Jésù.
Mi ò mọ ibi tí ayé ti dá egúnlẹ̀ sí. Àìmọye àwọn iṣẹ́ ní iṣẹ́ ọwọ́ ni ayé ti pa.
Yes, Lord.
Àìmọye àwọn ògo ni ayé ti gbẹ́sẹ̀ lé.
Bẹ́ẹ̀ni.
Àìmọye àwọn ìrànwọ́ ni ayé ti rọ́ sẹ́yìn. Bó o bá ti ṣàmì lọ́sàn yìí, ojú rere máa ń fún ènìyàn ní ohun tó ń wá ni.
Bẹ́ẹ̀ ni o.
Ojú rere máa ń fún èèyàn ní ìrànwọ́.
Bẹ́ẹ̀ ni.
Ojú rere máa ń la ọ̀nà níbi tí ò sọ́nà.
Bẹ́ẹ̀ ni.
Ojú rere máa ń dìde ìrànwọ́ fún ẹ̀dá ènìyàn.
Àmín, bẹ́ẹ̀ ni.
Tó o bá ti ṣàmì, Ọlọ́run ojú rere kó fojú rere wá ayé rẹ rí.
Àmín Jésù.
Ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ ojú rere ni.
Oh yes.
Èyí túmọ̀ sí wípé ibi téèyàn kò tí ì dé rí láyé rẹ, ìṣe rere téèyàn kò ṣe rí láyé rẹ, ìgbéga téèyàn kò tí ì rí rí láyé rẹ.
Olúwa o. Bàbá aláàánú.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe o, torí pé ọ̀sẹ̀ ojú rere lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni.
Ó ní èmi yóò sì dìde nítorí Síónì, èmi yóò sì ṣàánú fún Síónì.
Oh yes.
Màá wó kàtàlí bá sàkàdíàbà.
Líbákàdàyàdàbà.
Gbogbo ẹ̀yin tẹ́ ṣàmì, ojú rere, ojú rere, ojú rere, lórúkọ Jésù, ó yẹ bá pàdé.
Oh yes. Àmín Jésù.
Bíbélì sọ wípé Joseph bá ojú rere pàdé níwájú ọ̀gá ẹ̀.
Yes sir. Joseph bá ojú rere pàdé.
Lọ́dọ̀ ọ̀gá ẹ̀, lọ́dọ̀ lọ́dọ̀ ọ̀gá ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Lọ́dọ̀ ọ̀gá ẹ̀, ó bá ojú rere pàdé.
Yes sir.
Bíbélì sọ pé nítorí wípé ọ̀gá ẹ̀ rí i wípé ohun gbogbo tó dáwọ́lé ó ń yọrí sí rere, ó wá fi ṣe olórí ohun gbogbo ní ìkí ẹ̀.
Ó ń yọrí sí rere.
Wọ́n ní màsàkàyàbà.
Limbadakadayadaba.
Ojú rere ni.
Ojú rere ni.
Kí ló jẹ́ kí Joseph fi bá ojú rere pàdé?
Yes, sir.
Nítorí pé Joseph jẹ́ olóòótọ́. Ó jẹ́ ènìyàn dáadáa. Ó bá ojú rere pàdé. Psalm 40 nínú ìwé Genesis 41, nígbà tí olórí aláṣẹ, olórí agbọ́tí tó gbàgbé ẹ̀, ojú rere, ó bá ojú rere pàdé débi pé ọba kò sì lè sùn nítorí Joseph, nítorí pé a fẹ́ ṣàánú fún, a fẹ́ fi ojú rere wá rí.
Olúwa.
Ọlọ́run dẹ̀ bẹ̀rẹ̀ látòrí ọba. Ọba ò lè sùn torí tiẹ̀.
Olúwa o.
Èèyàn kan rí àmì ṣe. Èmi ò mọ ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ nítorí pé ká lè rántí rẹ o. Èmi ò mọ ibi tí ojú rere yẹn ti fẹ́ wá.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àṣẹ Olúwa ni mo fi gbàdúrà.
Yes, Lord.
Èmi ò fẹ́ mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀. Tó o bá ti ṣàmì, ìṣẹ̀lẹ̀ tá a máa fi rántí rẹ sí rere, ìṣẹ̀lẹ̀ tó o fi máa rí ojú rere pàdé, tó o bá ti ṣàmì lọ́sẹ̀, ó yá kó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni. Àmín Jésù.
Odidi ọba ìlú ò lè sùn nítorí Joseph.
Torí Joseph.
Odidi ọba ìlú ò lè sùn nítorí pé a fẹ́ ṣàánú fún Joseph.
Bàbá o.
Odidi ọba ìlú ò lè sùn nítorí pé Joseph fẹ́ bá ojú rere pàdé.
Yes, Lord. Bàbá aláàánú.
Bíbélì sọ wípé a pè gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n, a pè gbogbo àwọn ẹni tó lóye, wọn kò sì lè túmọ̀ àlá nítorí pé èèyàn kan ń bẹ nínú àhámọ́ tí a fẹ́ ṣojú rere fún.
Kábíyèsí.
Ah, gbogbo ọwọ́ tó dáwọ́ lé ògo ayé rẹ, èyí tí ò jẹ́ kó operate nínú ògo rẹ, tó o bá ti ṣàmì, ojú rere ó máa ń jó wọn nínú ni.
Gbogbo ọwọ́ tó dáwọ́ lé ògo ayé mi. Lórúkọ Jésù. Bẹ́ẹ̀ni sà.
Bó o bá ti ṣàmì lọ́sàn yìí, iná Olúwa kó jó ọwọ́ yẹn dànù.
Àmín Jésù.
Joseph wà nínú ilé túbú.
Oh.
Ẹni tí ojú rere Ọlọ́run bẹ pẹ̀lú rẹ̀. Bíbélì sọ wípé ọkùnrin yẹn ní wípé ó ní kí Olúwa kó dáríjì òun lónìí. Ó ní torí pé òun rántí àìṣedéédé òun wípé èèyàn kan ń bẹ nínú ilé túbú. Ọba, kẹ́ ẹ gbọ́ o, kẹ́ ẹ pẹ́ ọba o, èèyàn kan ń bẹ nínú ilé túbú, ẹni tó sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ ìrìn àjò mi fún mi.
Olúwa. Nínú ilé túbú.
Bó ṣe sọ bẹ́ẹ̀ náà ló ṣe rí.
Gẹ́lẹ́ lórí.
Ọba ni ó yá, ó dẹ̀ wá, ẹ ló mú wá. Ojú rere ó yí ipò padà.
Yes, Lord.
Ojú rere ó yí àyànmọ́ padà.
Oh yes.
Ẹni tá a pè tó jẹ́ pé inú ilé túbú ló wà, tá a pè ní ẹlẹ́wọ̀n, ọba ní pé ẹ wọṣọ tuntun fún. Ojú rere dá ní aṣọ rere. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ́sàn yìí, àṣẹ Olúwa ni mo fi gbàdúrà, ojú rere tó máa yí ipò yín padà sí rere.
Lórúkọ Jésù.
Tó o bá ti ṣàmì, ó yá, Ọlọ́run kò fi wá ẹ rí.
Àmín Jésù.
Ojú rere yí ìgbà Joseph padà.
Oh yes.
Ojú rere yí ìgbà Joseph padà. Ọjọ́ kan ṣo péré ni Joseph wọ palace. Ọjọ́ kan ṣo péré ni a wọ̀ ní aṣọ ògo. Ọjọ́ kan ṣo péré ni a ṣe ìgbéyàwó fún. Ọjọ́ kan ṣo péré ló di prime minister.
Olúwa o. Bàbá aláàánú.
Ojú rere tó ṣọ̀wọ́n lọ́pọ̀lọpọ̀.
Ojú rere tó ṣọ̀wọ́n.
Ojú rere tó ń gbéyàn láti ilẹ̀ tó ń gbé e dókè. Bó o bá ti ṣàmì, ó yá kó o bá a pàdé.
Àmín Jésù.
Èèyàn kan kó Pariwo ojú rere.
Ojú rere.
Ojú rere ni Dáfídì bá pàdé.
Yes, sir.
Bíbélì sọ wípé Ọlọ́run sì sọ fún Sámúẹ́lì wípé mo ti yan ọba fún Ísírẹ́lì o.
Hey.
Èmi Olúwa fúnra mi mo yan ọba. Ìwọ Sámúẹ́lì, ìwọ kọ́ ló yàn. Ẹni tí Ọlọ́run bá yàn, èèyàn kan ò lè dá dúró.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run sọ pé òun fúnra rẹ̀ òun lòun yan Dáfídì.
Bẹ́ẹ̀ ni sir.
Dáfídì wà nínú aginjù.
Hey.
Ó wà níbi tó ti ń da ẹran.
Hey.
Ṣùgbọ́n ojú rere wá rí láàárín àwọn ẹran.
Hey. Hey. Lórúkọ Jésù.
Ẹranko ni Dáfídì ń dà.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n nígbà tí ojú rere dé, ó wá rí, ó mú jáde kúrò láàárín àwọn ẹran.
Hey. Ó wá rí. Oh, yes.
Ó wá sọ di ọba láàárín ènìyàn.
Kábíyèsí o.
Àṣẹ jáde lọ́sàn yìí.
Olúwa o.
Ojú rere tó máa mú ẹ kúrò ní ipò ẹ̀yìn tó wà.
Lórúkọ Jésù.
Ojú rere tó máa mú ẹ síwájú.
Hey.
Tó o bá ti ṣàmì, ó yá, bá a pàdé.
Àmín Jésù.
Èèyàn kọ́kọ́ pariwo ojú rere.
Ojú rere.
Ojú rere ni Dáfídì rí.
Bẹ́ẹ̀ ni o.
Ó rí ojú rere gbà.
Ó rí ojú rere.
Ó rí ojú rere gbà.
Oh yes.
Ó rí ojú rere gbà.
Hey.
Ẹni tó jẹ́ pé òun ló gbẹ̀yìn tí ayé ò tiẹ̀ fọkàn sí pé ó lè jẹ́ nǹkan kan.
Yes, sir.
Nǹkan tójú rere máa ń ṣe nìyẹn o. Ẹni tí ò tó nǹkan, tí ò jẹ́ nǹkan kan. Ojú rere á dẹ̀ sọ di nǹkan. Ojú rere tó máa sọ ẹ́ di ènìyàn pàtàkì.
Lórúkọ Jésù.
Bó o bá ti ṣàmì, ó yá, ó yá, lọ bá a pàdé.
Àmín Jésù.
Torí àkókò wa, ẹ sọ fáwọn èèyàn wípé lọ́sẹ̀ tó ń bọ̀, à ń wọnú ojú rere apá kejì.
Yes, sir. Ee, ojú rere apá kejì.
À ń wọnú ojú rere apá kejì. À ń wọnú ojú rere apá kejì.
Ee, bàbá wa, ẹ kú iṣẹ́ ìránṣẹ́. Ẹ kú iṣẹ́ ìránṣẹ́.
Olúwa ló kú iṣẹ́.
Olúwa túbọ̀ máa ṣagbára yín dọ̀tun. Gbogbo yín tẹ̀ wá lé pátápátá, ìròyìn ayọ̀ náà ti dé. Bàbá wa ní lọ́sẹ̀ tó ń bọ̀, à ń wọnú ojú rere apá kejì lọ.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé bí gbogbo ẹ̀ ṣe ń jẹ́ tuntun yìí, ìjọba ń jẹ́ tuntun, àkókò jẹ́ tuntun. Ìwọ náà gbọ́dọ̀ rí ojú rere. Ojú rere tó máa kó àánú dání, ojú rere tó máa kó ìgbéga dání, tó máa kó gbogbo ohun tó máa rọ̀ ọ́ lọ́kàn ló máa kó dání.
Adabosha.
Ẹ má wàá dá a jẹ, má dá a gbọ́. Ẹ ti àtẹ̀jíṣẹ́ káàkiri wípé lọ́sẹ̀ tó ń bọ̀ ní dédé agogo 4:30, bàbá wa Israel Olúwaṣeun Akínwándé, wọ́n máa wà lórí ìkànnì yìí láti tún gba ẹnu Elédùmarè sọ̀rọ̀, gba ẹnu Ọlọ́run sọ̀rọ̀ fún wa. Ogun dẹ̀ máa ṣe, èdè máa já. Bàbá wa, kó tó di pé a máa dágbére tán pátápátá, ẹ bá mi fún àwọn èèyàn ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀.
O nílò láti pè mí fún àdúà àti ìgbaniníyànjú. Pè mí sórí 080 33 60 71 04.
080 33 60 71 04. Ẹ o, gbogbo ibi tí ẹ máa ti bá bàbá wa sọ̀rọ̀ náà ni wọ́n ti ń sọ. Tẹ́yin bá fẹ́ pàdé wọn lórí ẹ̀rọ ayélujára, ẹ bá wọn pàdé lórí Ọ̀rọ̀ Àṣẹ lórí Facebook. A tún máa máa fún yín ní àwọn ibòmíì tẹ́tí máa máa bá wa bàbá wa pàdé ní kò pẹ́ kò pẹ́. Ẹ̀yin ẹ ṣáà kú ojú lọ́nà. Bàbá wa, àwọn kan ti gbé omi o, wọ́n ti gbé òróró kalẹ̀. Ó yẹ bá mi tú jáde kó tó di pé a máa dágbére tán pátápátá.
Àṣẹ jáde báyìí. Òróró àtomi àtohun tó o mú gẹ́gẹ́ bí àṣẹ yẹn.
Ẹ o.
Mo sọ sẹ́lẹ̀ sí ayé rẹ.
Oh yes.
Bíbélì sọ wípé Ọlọ́run sì béèrè lọ́wọ́ Mósè pé kí ló ń bẹ lọ́wọ́ rẹ̀? Ó ní ọ̀pá ni. Mósè rí bí ọ̀pá, ṣùgbọ́n ìṣẹ́gun ni.
Ọ̀pá ni.
Ọlọ́run sì sọ fún Mósè, ó yá, nà ọ̀pá ọwọ́ rẹ yẹn. Ó nà báyìí, òkun pupa sì fi, ó sì pín sí méjì.
Ó pín yà ni.
Àṣẹ jáde.
Lórúkọ Jésù.
Ohun tó dá ẹ dúró lọ́jọ́ tó ti pẹ́, bó o ti ń lo ohun tó wà lọ́wọ́ rẹ yẹn, kò tún rí ẹ dá dúró mọ́.
Oh yes. Àmín Jésù.
Àṣẹ Olúwa ni mo fi sọ̀rọ̀ fún ẹ lọ́sẹ̀ yìí.
Yes, Lord.
Irú ojú rere àti ìrànwọ́ tó o bá pàdé rí, ẹ bó o ti ń lọ lọ́sẹ̀, ó yá, lọ bá a pàdé.
Àmín Jésù.
Gbogbo ibi tó o bá ti tẹ̀ lọ́sẹ̀ yìí, gbogbo ire tó wà lọ́bẹ̀, gbogbo ibi tó o bá ti tẹ̀, gbogbo ire tó wà ní ibẹ̀, tó o bá ti ṣàmì, ó yá, kó máa tó ẹ lọ́wọ́.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Ó ti di àṣẹ o.
Àmín.
Kò yí padà o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo ìbùkún tí a ti gbà lẹ́ni lórúkọ Jésù, ajá àjẹmọ́nú fún èmi àti ẹ̀yin láṣẹ Ọlọ́run Ọba. Bàbá wa, ẹjẹ́ àjọ máa jùwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀ dìgbà kan náà. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé, wákàtí ọ̀rọ̀ àṣẹ, abá ogun ayé ẹ̀ wíjọ.
Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí Wákàtí Ọ̀rọ̀ Àṣẹ ní Kaftan Television Yorùbá, channel 132, gbogbo ọjọ́ ìsinmi, bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gba tú